Ojú olè rèé, ẹ wojú àwọn tó ń jí ewúrẹ́ gbé lọ́sùn, àsìkò tí wọ́n fi ń ṣiṣẹ́ ibi wọn rèé o. Ǹjẹ́ àwọn ewúrẹ́ tiyín ti sọnù? Ǹjẹ́ ẹ̀yin ti jí tẹ̀ bá àwọn ewúrẹ́ yín? Pàápàá bí ẹ̀yin bá ń gbé ní àwọn ìlú bíi Òṣogbo, Ìkìrun, Ọba Àgbọ̀n, Ìrèé, Ìlá Ọ̀ràngún, Ọ̀tàn Ayégbájú, Ẹ̀rìpa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí gbogbo ẹ̀ wà nípìnlẹ̀ Ọ̀ṣun. Bẹ́yìn bá ń gbé àwọn ìlú yìí tí ewúrẹ́ yín ti sọnù lọ́nà tí kò yé yín, tí ẹ̀ kò mọ bó ṣe dàwátì, ọwọ́ ti tẹ àwọn tó ń ṣiṣẹ́ ibi náà o. Ọwọ́ ti tẹ méjì inú wọn. Nahim Ibrahim, ẹni ọdún 46, 46 years of age, lórúkọ àkọ́kọ́. Suraju Isiaka, ẹni ọdún 33, 33 years of age, lórúkọ èkejì, tí wọ́n sì ti jẹ́wọ́ pé àwọn làwọn ń jí ewúrẹ́ náà, àti pé láàrin aago 8 alẹ́ sí 10 alẹ́, lásìkò táwọn èèyàn bá ti sùn, táwọn ọlọ́dẹ, àwọn fìjìláńtẹ́ kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ ni làwọn máa ń jí àwọn ewúrẹ́ kó kiri o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lásìkò táwọn afurasí méjèèjì yìí tí wọ́n ń jí àwọn ewúrẹ́ tí wọ́n ń jí gbé lọ sọ́nà ìlú Èkó ni àwọn ọlọ́pàá tó ń dá mọ́tò dúró lójú ọ̀nà márosẹ̀ ìlú Sẹ́kọ́nà sí Òde Òmù nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n dá mọ́tò tí wọ́n fi ń kó àwọn ewúrẹ́ náà lọ dúró. Nígbà táwọn ọlọ́pàá yóò wọnú mọ́tò wọn, wọ́n bá òkú ewúrẹ́ kan àti ààyè ewúrẹ́ 14, 14 live goats, one dead goat. Kàyéfì ṣe àwọn ọlọ́pàá, wọ́n ní kí ló dé, eléwúrẹ́ lẹ́yìn ni, kí lẹ̀ ń fi àwọn ewúrẹ́ ṣe? Ṣùgbọ́n nínú àlàyé wọn, inú irọ́ tí wọ́n fẹ́ pa, àwọn ọlọ́pàá ti rí i pé àfúrásì ni wọ́n, ìwà tí wọ́n ń hù ó dàbí pé wọ́n ń já àwọn ewúrẹ́ náà kó ni. Èyí ló jẹ́ káwọn ọlọ́pàá yarí o, tí wọ́n sì mú wọn dáadáa, tó sì jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n fọwọ́ òfin mú wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní kà bòròbòrò ipá wọn làwọn máa ń jí àwọn ewúrẹ́ gbé ní gbogbo àwọn ìlú tá a kà yìí. Táwọn bá sì ti jí gbé, àwọn máa ń tà á ní ẹgbẹ̀rún bíi 5 sí 10 náírà fún àwọn oníbàárà wọn, pàápàá nípínlẹ̀ Èkó, tó sì jẹ́ páwọn yẹn wọn yóò tún tà láti ẹgbẹ̀rún lọ́nà 40 náírà, ₦40,000, lọ sókè. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, arábìnrin Yẹ́misí Ọ̀pálọ́lá, tó fojú àwọn afurasí yìí hàn fáwọn oníròyìn lọ́sẹ̀ tó kọjá yìí, ó ṣèlérí pé wọn yóò fojú ba ilé-ẹjọ́ lẹ́yìn ìwádìí àwọn, tí wọn yóò sì gba